Omijé ń gbọ̀n mí, ẹkún gbanú ọkàn mi kan, bẹ́ẹ̀ sì rèé, ń ṣojú mi bíi pé kó máa domijé lójú. Ẹ gbọ́ ná, báwo la ṣe bára wa níbí báyìí lórílẹ̀-èdè Nàìjíríà? Ah! Ṣó sì kù ṣá, àbó ti tán fún ìran Yorùbá?
Ojúlówó ọmọ Ọ̀yọ́ kò gbọdọ̀ yájú sí Ilé Ifẹ̀, kò gbọdọ̀ yájú sí àpèrè Ilé Ifẹ̀, kò gbọdọ̀ kó ogun ja Ilé Ifẹ̀.
Àtìbà yìí, àlejò alágbọ̀ ọ̀jà ni ó gbà lálejò. Nígbà ó sì gbà lálejò, àlejò wa jọ ó fẹ́ jọ ńlé lọ.
Kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé, ẹ lọ sílé bàbá yín, ẹ lọ sílé Ifẹ̀, kẹ lọ sí ìdí Ògún, kẹ lọ sí ìdí Ọ̀pá Ọ̀rànmíyàn, kẹ ẹ dẹ̀ lọ sí ìdí ibi tó Odùduwà wọlé sí. Ibi mẹ́ta tẹ máa lọ nìyẹn. Táwọn mẹ́tẹ̀ẹ̀ta bá ti yọ́nú sí yín, àdìrò mẹ́ta tí kì í dọ̀bẹ̀ nù, gbogbo ọ̀kànlérín wo orúnmọlẹ̀, wọ́n máa yọ́nú sí yín.
Aládìkún ló bí Ọlásílé, Ọlásílé ló bí Ọlásílọ, Ọlásílọ ló bí Ọ̀já, ó sì bí Ẹlẹ́bú, ó bí Ayédùmọ̀, àwọn tó mẹ́ta tó bí wọn.
Ẹ̀hún bẹ́ẹ̀ bá wò dáadáa, ẹ rí wípé agbára ń gun ọba Ọ̀wọ́adé.
Ọlá Ifẹ̀ lọ́yọ́ ń jẹ́. Ìjọ tọ́lá Ifẹ̀ bá ti kúrò lára Ọ̀yọ́, that's the end.
Ọ̀yọ́ ilé ni wọ́n ti wá, Ọ̀yọ́ ilé ni wọ́n gbé dé. Nígbà tí ìlú tú náà ló wá tó fẹ́ máa jẹ́ Ọ̀yọ́, Ọ̀yọ́ lé yí títí tẹ tọ́nu ẹ̀ tó ẹ̀ tó di Ọ̀yọ́ padà.
Ọ̀yọ́, ìwé tẹ́nìkan bá ti kọ báyìí, òun ló ń control ọpọlọ yín. Ẹ jẹ́ kí reality, ẹ jẹ́ kó dọ̀nà yìí.
Àjálù gbogbo tó ń dé bá Aláàfin Ọ̀yọ́, ìyẹn ọba Ọ̀wọ́adé Ẹlẹ́wẹ̀ẹ́tù, ó náà nìyẹn nìkan ti wá sọ̀rọ̀ kan o. Màmá dáadáa, bàbá mi tó mọ̀ nípa ìṣẹ̀ṣe ni wọ́n wá ti sọ gbogbo ohun tó yẹ kí Aláàfin ó ṣe, torí pé wọ́n nínú àwọn ò dùn sí ohun tó ń ṣẹlẹ̀ sí Aláàfin tọ̀yọ́ yìí, àti pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sílùú Ọ̀yọ́ yìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní ohun tó ṣẹlẹ̀ náà ni wípé Aláàfin Ọ̀yọ́ ti jẹ́ èèwọ̀ ni o, àti pẹ̀lú pé gbogbo ọmọ ìlú Ọ̀yọ́ wọ́n ti jẹ́ èèwọ̀ ni. Ohun tó yẹ kán ṣe o náà ni wọ́n fi sílẹ̀ tí wọ́n ò ṣe o. Wọ́n wá ní ìgbésẹ̀ mẹ́ta kan wà èyí tó yẹ kálàáfin ó gbé nínú èyí tí wọ́n fi hàn wá nínú fọ́nrán yìí. Wọ́n ní ohun tó burú jù náà ni kéèyàn kó tàpá yóò ní sí orírun rẹ̀. Wọ́n wá sọ ìgbésẹ̀ tí Aláàfin ó gbé, gbogbo ẹ̀ ni wọ́n fi hàn wá, tẹ́sì rí gbogbo kinní ọ̀hún tí màmá mi yìí sọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ó náà ni ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ àwọn tí wọ́n nílé àgọ́. Wọ́n máa ṣàlàyé kinní ọ̀hún, wọ́n fìtàn ọ̀hún hàn wá nínú èyí tí àwọn bàbá kan ṣe, àwọn tí wọ́n jẹ́ ará àgọ́ Ọ̀já. Ìtàn ọ̀hún tí wọ́n sọ bí Aláàfin ṣe gbalẹ̀ lọ́wọ́ wọn nígbà náà, ìyẹn Àtìbà. Àwọn bàbá yìí mà tún pẹrẹ pé ọ̀rẹ́ ọ̀rọ̀ nínú kinní ọ̀hún. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní bàbá wa Olúfẹ́mi náà mà ṣàlàyé tiwọn, ìyà tí kinní ọ̀hún kọ sí wọn àti pàápàá bó ṣe rí lápá ọ̀dọ̀ tiwọn nígbà tí Aláàfin àti Olúbàdàn jọ pàdé lóde. Wọ́n wá ní pé ìwà ìgbéraga gbáà ni ìwà tí Aláàfin Ọ̀wọ́adé wù, pé ṣé tọjọ́ orí ni ká wò ni, àbí ti ipò, àbí ti gbogbo tí ọba Rasidi Adéwọ̀lú Ládọjà ti fojú kò àti tí wọ́n rí kó tó di pé wọ́n di ọba. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ níbi tí wọ́n ti fi àwọn fọ́nrán ọ̀hún hàn wá. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, abẹ́yìn ti di olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, à ń bẹ̀ yín ni o, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ bá wa dọ̀rẹ́, kó wa náà ó sì bá yín dọ̀rẹ́. Ẹ wá mọ́ gbàgbé láti ti aago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ẹ já sí àkíní ọ̀hún kí gbogbo èèyàn mọ̀ ibi tọ́rọ̀ ọ̀hún dé dúró àti tó yẹ kí Aláàfin ó ṣe tí gbogbo rògbòdìyàn yìí tó sì fi kúrò lọ́rùn rẹ̀ tí ó fi fòó dà. Ẹ já farabalẹ̀, ẹ já sí àkíní ọ̀hún, ẹ já subscribe síbẹ̀ o.
Ó dàbí pé gbogbo ìgbà tí wọ́n fi ọba Ọ̀wọ́adé, ńgbà tí wọ́n fi wọ́n joyè ọba, wọn ò fún wọn láwọn ìdánilẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń hùwà láàárín àwùjọ.
Gbogbo wọn pátápátá, èèwọ̀ ni a kì í yájú sọ́ọ̀ni. Èèwọ̀ ni a kì í yájú sọ́ọ̀ni. Èèwọ̀ ni a ì yájú sọ́ọ̀ni. Analysis mo ṣe fún yín o, kábíyèsí, mi ò dẹ̀ pè yín lọ́mọ àlè. Ṣe é rí Ọ̀yọ́, ojúlówó ọmọ Ọ̀yọ́, ó ní èèwọ̀ tí wọn ò gbọdọ̀ ṣe. Bàbá, ẹ̀yin ni mo ní message eléyìí fún. Àkọlé message mi ni ọmọ ọkọ àti ọmọ àlè. Ọmọ ọkọ àti ọmọ àlè. Tí ọmọ ọkọ bá wà lórí àpèrè, tí ọmọ àlè bá wà lórí àpèrè, èèwọ̀ ló ń da ọ̀pọ̀lọpọ̀ wa láàmú lẹ́ni tá à ń gbàdúrà kiri. Ìgbà tá a kọ́ èèwọ̀ nufa, ọ̀pọ̀lọpọ̀ wa tá a kàn ń jìyà kiri lẹ́ni, èèwọ̀ ló fìyà jẹ wá. Èèwọ̀ tá à ń ṣe, torí pé Jésù ti pa gbogbo gbèsè tá a jẹ. Jésù san gbogbo gbèsè tí mo jẹ, ẹ̀ṣẹ̀ tó máa bá wọn wá ló ti wẹ́nu kúrò. Sọ ọ̀pọ̀lọpọ̀ wa, èèwọ̀ ìdílé wa gan a ò mọ̀, a dẹ̀ ń break ẹ̀. Èèwọ̀ àwọn alálẹ̀ wa àmọ́ à ń break ẹ̀, ó dẹ̀ fi ìyà jẹ wá torí DNA wọn la ní, a ní DNA Jésù. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé kábíyèsí, ṣe rí Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó proof pé ẹ kì í ṣọmọ àlè. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, ó proof pé ẹ kì í ṣọmọ àlè, wípé ọmọ ọkọ ni yín, ṣùgbọ́n ẹ ń ṣe èèwọ̀. Èèwọ̀ yẹn ni ká ẹ lọ stop. Èèwọ̀ yẹn ni ká ẹ lọ stop. Ẹ kọ́lé Odùduwà, ẹ lè pe bàbá Ọọ̀ni pé kó wá bá yín dedicate. Ẹni tó jẹ́ àròlé Odùduwà kò lè dedicate òde àròlé Odùduwà. Wọn ò lè ṣẹ́ ẹ consult wọn nífẹ̀ẹ́ kí wọ́n ṣẹ́ òòṣà Odùduwà láti Ilé Ifẹ̀, wọ́n gbé wá sọ́yọ́. Ẹ wọ̀ pé tí wọ́n bá ti ṣẹ́, the same thing náà ni. Ẹ lọ síbi olórí Odùduwà, ibi tó Odùduwà wọlé sí nífẹ̀ẹ́, kẹ́ ẹ lọ gba àṣẹ Odùduwà ńbẹ̀. Ẹ wá kọ́lé fake sọ́yọ́. Ara ìwọ̀ tẹ́ ń ṣe náà ni o. Ara ìwọ̀ tẹ́ ń ṣe ni. Ara ìwọ̀ tẹ́ ń ṣe ni pé kẹ́ máa rìn kiri, kọ́ máa pè é lólórí ọba, pé Aláàfin ló ní gbogbo adé, Aláàfin ló, Ọ̀yọ́ ló ládé, Ọ̀yọ́ ló lọ. Báwo lọ̀yọ́ ṣe ládé? Báwo lọ̀yọ́ ṣe lọ́ba? Ṣé wọn ò ti máa jọba kọ́yọ́ tó dé ni? Ṣé wọn ò ti máa jọba kọ́yọ́ tó dé ni? Illusion tí gbogbo yín kó sórí, Ọọ̀ni á jẹ́ abọ rẹ̀, ọba ìwáṣẹ̀ ní ilẹ̀ káàárọ̀ ajíire, ẹ ọba aládé 16 tó ń bólúfẹ́ gbìmọ̀ pọ̀, wọ́n ń dọ̀bálẹ̀ fọ́ọ̀ni. So ọba tó aládé 16 tó ń bólúfẹ́ gbìmọ̀ pọ̀, wọ́n wá ń dọ̀bálẹ̀ fún abọ rẹ̀. Ibo náà ti ń ṣerú ẹ̀? Àwọn ọba yẹn gan, gbogbo wọn gan ni wọ́n ní priest títí wọn. So wọ́n á wá wà so stupid, wọ́n á máa dọ̀bálẹ̀ fún chief priest ìlú àbí? Ẹ chief priest ìlú àbí? Gbogbo àwọn tó ti jọba nífẹ̀ẹ́ látijọ́ yẹn, wọ́n á wá sọ pé chief priest ni kó máa jọba. Message mi lọ sọ́dọ̀ ikú bàbá yèyé, kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù. Bàbá, èyí ni mo ní message eléyìí fún. Àkọlé message mi ni ọmọ ọkọ àti ọmọ àlè. Ọmọ ọkọ àti ọmọ àlè. Tí ọmọ ọkọ bá wà lórí àpèrè, tí ọmọ àlè bá wà lórí àpèrè, ẹ máa bá mi ká lọ. Nínú ìṣẹ̀ṣe wa, ó ní nǹkan tó ń pè ní èèwọ̀ ìdílé. Ṣé ẹ rí nǹkan tó ń pè ní èèwọ̀ ìdílé yìí? Gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ wa nínú Ifá, èèwọ̀ ìdílé, ọmọ ọkọ nìkan ló máa ń ṣiṣẹ́ fún, kì í ṣiṣẹ́ fọ́mọ àlè. Tí ọmọ àlè, òun làwọn ṣe máa sọ pé, làwọn bàbá ṣe máa sọ pé ọmọ àlè ló máa ń da ilé rú. Ṣe rí, tí ọmọ àlè tó bá ṣe èèwọ̀ ìdílé, nǹkan kan ò ní ṣẹlẹ̀, torí pé nísìn, bóyá ìdílé kan sìn, èèwọ̀ wọn ni pé wọn ò gbọdọ̀ jẹ òkété. Ọmọ tán dẹ̀ gbé wá sílé yẹn, ọmọ àlè ni, pé ẹni tó bá ti jòkété nídìílé yìí o, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ sí o. Ọmọ àlè tó ti wá dàgbà nínú ilé yẹn, ó wá ń jẹ òkété. Ìgbà tó ń jẹ òkété yẹn, nǹkan kan ò ṣe é. Ṣe àwọn káwọn ọmọ ọkọ tó kù sínú ilé náà wọ́n máa sọ pé "Ah!" Wọ́n máa sọ pé "Ha, kò sí nǹkan tó ṣẹlẹ̀, míìtì ni, kí ni wọ́n lè jòkété? Tèmi bàbá alágbèjà ló ń jòkété yẹn, kò sí nǹkan tó ṣe, kò sí nǹkan tó ṣe. Àgbà tó ti ń jòkété, kí ló ṣe?" Gbogbo àwọn ọmọ ọkọ tó kù, wọ́n á bẹ̀rẹ̀ sí í jẹ òkété, ayé wọn á dẹ̀ máa bàjẹ́, ayé tí wọ́n á máa wá dojú. Wọ́n á máa lọ lé wòlíì, wọ́n á lọ lé àǹfàà, wọ́n á máa lọ lé babaláwo. Èyí tó bá ní luck, tó bá délé babaláwo, ṣe tó bá dáfá fún, Ifá máa sọ pé èèwọ̀ ló ń ṣe, èèwọ̀ ló ń worry ẹ̀. Ṣùgbọ́n èyí tó bá lọ́dọ̀ wòlíì, wọ́n á ní kó máa gbàwẹ̀. Wòlíì ò mọ̀ kan tó ń jẹ́ èèwọ̀ ìdílé náà. Christian gbàgbọ́ pé Jésù ti pa èèwọ̀ rẹ́, pé ẹ̀jẹ̀ Jésù ti pa èèwọ̀ rẹ́. A máa lọ sórí òkè kan, from one orí òkè kan, ayé ẹ̀ á dúró sójú kan, torí pé kí ni? Ó ń jẹ èèwọ̀, ó dẹ̀ ń gbàdúrà, kò ní rí solution. Á lọ́dọ̀ àwọn àfáà náà, àwọn náà bẹ̀rẹ̀ sí yan nọ́fìlà fún wọn, á máa ṣe oríṣiríṣi fún wọn, á di tíra fún wọn, á ṣe gbogbo ẹ̀ fún náà. Ayé á dúró sójú kan torí pé ó ń jẹ èèwọ̀. Ṣùgbọ́n tó bá pàdé aláwòre, tó bá tẹ̀fá, Ifá wá sọ fún pé à, èèwọ̀ ìdílé bàbá ẹ̀ tó ń jẹ, òun ló dalé ayé ẹrú o, má jẹ́ mọ́ o. Ṣé ti rí pé ọmọ àlè ṣe kó bá ọmọ pọ̀ rẹpẹtẹ? Analysis mo ṣe fún yín o, kábíyèsí, mi ò dẹ̀ pé yín lọ́mọ àlè. Ṣe rí Ọ̀yọ́, ojúlówó ọmọ Ọ̀yọ́, ó ní èèwọ̀ tí wọn ò gbọdọ̀ ṣe. Ojúlówó ọmọ Ọ̀yọ́ kò gbọdọ̀ yájú sí Ilé Ifẹ̀, kò gbọdọ̀ yájú sí àpèrè Ilé Ifẹ̀, kò gbọdọ̀ kó ogun ja Ilé Ifẹ̀. Ojúlówó ọmọ Ọ̀yọ́ tó jẹ́ ọmọ Ọ̀rànmíyàn ni o, kì í ṣàwọn ọmọ àlè o. Tó bá jẹ́ pé Ọ̀rànmíyàn ló fi okó ẹ̀ bí wọn, àti àwọn tó jẹ́ pé ojúlówó ọmọ káàárọ̀ ajíire tó jẹ́ ọmọ irúnmọlẹ̀ ni wọ́n, tí wọ́n bá Ọ̀rànmíyàn ṣe ayé ní òde Ọ̀yọ́ tí wọ́n ń pera wọn lọ́yọ̀ọ́ léni, gbogbo wọn pátápátá, èèwọ̀ ni a kì í yájú sọ́ọ̀ni. Èèwọ̀ ni a kì í yájú sọ́ọ̀ni. Èèwọ̀ ni a ì yájú sọ́ọ̀ni. Ṣe rí tí àwọn ọmọ àlè wọ̀nyẹn tí wọ́n bá, that's why tẹ́ fi pé àwọn pásítọ̀ bíbá ọmọ àlè ni wọ́n, tán bá bú Ògún, tó bú Ṣàngó, kò sí nǹkan tó máa ṣe wọ́n, torí pé wọn ò ní ẹ̀jẹ̀ wọn lára. Bọ̀ àwa tá a jẹ́ ọmọ wọn, tá a bá fojú rò, ayé tiwa náà àtúndí bákan náà ni. Ṣé mọ̀, Ṣe rí problem tẹ̀yìn Ọ̀yọ́ ní ni pé ìwé lẹ́ ń kà, ẹ kì í wo reality, period. Yes, that's what tó ń fa Ọ̀yọ́ sẹ́yìn nìyẹn. Ẹ lọ mú ìwé wá, bó jẹ́ wọ́n kàwé ẹ, bó jẹ́ rọ́ ni, ẹ kì í lo, ẹ kì í máa ń lò pé ìwé ta tẹ̀, ṣé òótọ́ ni àbírọ́? Ok, nínú ìwé tẹ́ ẹ kọ́ ń sìn, mo fẹ́ analyse kankan o. Wọ́n ní wọ́n bí Aláàfin Àtìbà ní 1800, àbí? Aláàfin Abíọ́dún tó jẹ́ bàbá Aláàfin Àtìbà, ó kú ní 1789, 11 years after tí wọ́n bí Aláàfin Àtìbà. Ṣe ti rí historical error nínú ìtàn tí ẹ̀yin Ọ̀yọ́ kọ? Wọ́n ní Aláàfin Àtìbà, wọ́n gbé Aláàfin Àtìbà kúrò ní Ọ̀yọ́ ilé torí pé Aláàfin Àólẹ̀ ó ń wá ìpalára Aláàfin Àtìbà. Yíyàwó ni Aláàfin Àólẹ̀ ti lọ. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn pé, so which means pé wọn ò lè bí Aláàfin Àtìbà ní 1800. Aláàfin Àtìbà is older than that. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Aláàfin Àólẹ̀ ó ń wá ìpalára Aláàfin Àtìbà ni Aláàfin Àtìbà ṣe sá kúrò lọ́yọ̀ ilé, so which means that Aláàfin Àtìbà ju 1800 ẹ̀kọ́ síbẹ̀. Did you see na? Èmi ni mo tún correct ẹ̀yin Ọ̀yọ́. Ṣùgbọ́n ẹ̀yin Ọ̀yọ́, ìwé tẹ́nìkan bá ti kọ báyìí, òun ló ń control ọpọlọ yín. Ẹ jẹ́ kí reality, ẹ jẹ́ kó dawn on you. So kò tí ì pẹ́ jù o, kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé. Ẹ lọ sílé bàbá yín, ẹ lọ sílé Ifẹ̀, kẹ lọ sí ìdí Ògún, kẹ lọ sí ìdí Ọ̀pá Ọ̀rànmíyàn, kẹ ẹ dẹ̀ lọ sí ìdí ibi tó Odùduwà wọlé sí. Ibi mẹ́ta tẹ máa lọ nìyẹn. Táwọn mẹ́tẹ̀ẹ̀ta bá ti yọnu sí yín, àdìrò mẹ́ta tí kì í dọ̀bẹ̀ nù, gbogbo ọ̀kànlérin wo orúnmọlẹ̀, wọ́n máa yọnu sí yín. Ẹ àwọn tó ń tàn yín jẹ pé ọ̀pá Ọ̀rànmíyàn tó wà ń fẹ́ pé kì í ṣe ọ̀pá bàbá yín, ẹni tó ń sọ gan, òun náà wá ń sọ̀tàn ìdílé tiẹ̀ pé bàbá tèun ló kọ́kọ́ jọba nífẹ̀ẹ́. Ṣe rí pé àwọn ọmọ Ọ̀yọ́ gọ̀ọ̀gan? Mo dẹ̀ rá àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n sọ pé ọ̀pá Ọ̀rànmíyàn yẹn, mo tiẹ̀ rí lórí tẹ́ kíní ajíṣe bí ṣájíṣe bí Ọ̀yọ́ ni àbí akíkaka, ó post ẹ̀ síbẹ̀, ó ní, "This is not ọ̀pá Ọ̀rànmíyàn, this is ọ̀pá àlàyé." I just laugh, mo rẹ́rìn, mo rẹ́rìn. Ṣùgbọ́n ẹni tó kọ́ ìtàn ilé tiẹ̀ ò popular o. Òun tún sọ sí pé àwọn bàbá tèun, àwọn gangan ló sọ sí Odùduwà. Àdẹ̀gbọ́n ní history pé àwọn bàbá tiẹ̀ sọ sí Odùduwà. Ó tún sọ pé àwọn bàbá tèun ló tẹ̀lé Ifẹ̀ dó, ṣùgbọ́n ó write ẹ̀yin out of Ilé Ifẹ̀. Ó tún sọ pé gan pé bàbá yín Ọ̀rànmíyàn pé kò exist, pé myth ni, pé àwọn Erédùnmí tó wà ń fẹ̀ pé wọ́n create wọn ni. Do you see? Eh? But and this is nǹkan tí ẹ̀yin Ọ̀yọ́ máa ń follow nìyẹn. Yes, àwọn ìtàn rédèrèdè, àwọn ìtàn rádaràda, òun lẹ́yìn Ọ̀yọ́ máa ń believe. Tẹ̀ fi pé ẹni tó bá ń kọ yín sílé Ifẹ̀ ń báyé yín jẹ́ ni. Mo ti sọ, ọlá Ifẹ̀ lọ́yọ́ ń jẹ́. Ìjọ tọ́lá Ifẹ̀ bá ti kúrò lára Ọ̀yọ́, that's the end. Ìjọ tí Erédùnmí tó wà ń fẹ̀ tí ẹ fojú di yẹn tó bá ṣe disclaimer fún throne Aláàfin lẹ́ni, Aláàfin will be nobody again. Òótọ́ lẹ gbọ́. Tó bá sọ pé òun ò sure pé ọmọ Ọ̀rànmíyàn ní, that's the end. Bẹ́ẹ̀ ni. But ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀ kì í fẹ́ gbọ́ reality, ẹ̀ fẹ́ gbọ́ reality. Bàbá Aláàfin Ọ̀wọ́adé, kò tí ì pẹ́ jù, ẹ lọ ṣàtúnṣe.
Ẹ jẹ́ ká tún gbọ́ ohun tí àwọn ìjòyè Alágọ̀ Ọ̀já sọ. Ìtàn tí wọ́n sọ nípa bí Àtìbà ti gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ nígbà náà, àti pẹ̀lú pé adé sẹ́sẹ́ fún tí a mọ̀ sí ìyẹn adé aládìkún, èyí tí wọ́n sọ wípé àwọn yá wọn nílùú Ọ̀yọ́ nígbà náà, tí wọ́n fi máa ń kì wọ́n pé ọmọ ládé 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 Aláàfin ò ládé. Ẹ já gbọ́n tí àwọn ìjòyè Ọ̀já ayé táwọn sọ nípa bí adé ọ̀hún ṣe dọ́dọ̀ wọn, àti pẹ̀lú nípa bí wọ́n sọ pé àwọn làwọn nílẹ̀. Ẹ já gbọ́tàn ọ̀hún.
Tí nǹkan kan ò sì yín gẹ́ńbẹ́. Ṣùgbọ́n mo sọ síwájú níbi ọ̀rọ̀ adé yẹn, Ẹfúnrogún ọmọ ọlọ́jà ni o, ó sì jẹ́ ìyàwó Àtìbà. Ẹfúnrogún gangan òun ló fọ́ sọ̀yà fún Àtìbà tó fi lọ́dọ̀ bàbá Alágọ̀jà. Ta ni ó gbóná wojú ẹkùn? Ṣùgbọ́n nígbà tí bàbá tọrọ ọmọ rẹ̀ wà á lélẹ̀ padà tó tí Àtìbà fi wọlé sí àgọ́ ọ̀jà lánàá. Adé yìí, Àtìbà wá fẹ́ ṣayẹyẹ, kò sí ní tí èsì ayẹyẹ ń wá obìnrin mi oníwà o, adé bàbá mi ni o, tó o bá ti ṣayẹyẹ tán nígbà kan mi padà, olóhùn rẹ di ní tí ò le kankan, òun gbé fún ọ. Bàbá gbadé fún ọkọ rẹ̀, ọkọ ṣayẹyẹ tán, kò dádé padà mọ́. Níta fi gbé pé kò dá adé Alágọ̀ Ọ̀já padà mọ́, adé aládìkún ní wọ́n fi ń pè ní ládé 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 Aláàfin ọ̀ládé, adé aládìkún làgbà bá láàfin. Tí a bá kì wọ́n débi ojú wọn pọ́n kókó ni. Arígbọ́ nínú àwọn tí wọ́n sì súnmọ́ wọn. Adé wọn sọnù o, kò sì lè pòórá, adé wọn sì padà wọ́dọ̀ aládé. Bí mo ṣe gbọ́ tá a ti rí gbọ́ ní sì ń bẹ́ ibi tí wọ́n dálé kọ́ fàdé. Kìí pòun gángan rí lò mọ́ tó sì wà níbẹ̀ dùn ní. Èyí wà sádé nìkan o, adé Alágọ̀ọ́jà pọ̀ o, ńbẹ̀ ni àmì jẹ̀jẹ̀ wà.
Àtìbà yìí, àlejò Alágọ̀ Ọ̀jà ni, ó gbà lálejò ni. Nígbà ó sì gbà lálejò, àlejò wa jo, ó fẹ́ jo ńlé lọ. Nígbà bó ti já àlejò tó níbi tí ààfin Àgọ́ Ọ̀jà wà, Ẹ̀yìnkùlé ọ̀já ni. Ọ̀já ló fún un níbẹ̀ pé kó máa dáko ńbẹ̀ bí tá a fi ń wà tẹ́ ẹ di àyídàyídà débi wípé kò fẹ́ gbókò àgọ́ ọ̀já mọ́, kò fi tàgọ́ ọ̀já sí. Ọlọ́run ọba nìkan tí ì bá jẹ́ pé àwọn ọba alágọ̀ ọ̀já yìí akíkanjú lọ́lọ́run dá wọn, ẹnìkan ò lè gbókọ tí jágọ̀ ọ̀já mọ́. Ọ̀yọ́ nìkan lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́yìn tẹ́ẹ̀sì ní mọ̀ ìtumọ̀ bí Ọ̀yọ́ ṣe débẹ̀. Ẹbí ìlú wọn ló tú ni wọ́n, Ọ̀yọ́ ilé ni wọ́n ti wá, Ọ̀yọ́ ilé ni wọ́n gbé dẹ́yìn. Nígbà tí ìlú tú náà ló wá tó fẹ́ máa jẹ́ Ọ̀yọ́ Ọ̀yọ́ lé yí títí tí tẹ́ ẹ tọ́nu ẹ̀tọ́ ẹ̀tọ́ tẹ́ ẹ di Ọ̀yọ́ padà. Wọ́n kọ́kọ́ sọ lágọ̀ọ́dọ̀ Ọ̀yọ́, wọ́n máa ń gbọ́ tó yá, wọ́n sọ lọ́yọ̀ọ́.
Ṣùgbọ́n o, kó tó di pé bàbá mi ò wá gbàlejò yìí, wọ́n ti dífá síwájú síwájú. Ní sọ pé àlejò kan wà o, bàbá wa ọ̀já, ẹ má gbà o, yóò fẹ́ gba àyè lọ́wọ́ yín o. Bàbá gbọ́ sọ́wọ́, wọ́n wá ránṣẹ́ wá pé kọ́ máa bọ̀ wá, àyè ọba ti ṣòfò. Aláàfin Olúewu ló kún sójú egun Elédùwẹ̀ nígbà náà. Wọ́n rán àwọn àlàrí 34, wọ́n rán wá, wọ́n wá dá wọn dúró. Ó ní tóun bá jọba tán, òun ó padà sílùú bàbá òun tó tú. Aládìkún ló bí Ọlásílé, Ọlásílé ló bí Ọlásílọ, Ọlásílọ ló bí Ọ̀já, ó sì bí Ẹlẹ́bú, ó bí Àìlúmọ̀. Àwọn tó mẹ́ta tó bí wọn.
Ẹni tí wọ́n ń pè ní Aládìkún, àwọn ọmọ rẹ̀ là ń pè lọ́jà. Àwọn ọmọ ọmọ tó ní o, àwọn ọmọ ọmọ ẹni tí wọ́n ń pè kó fàtà ń pè ní àgọ́ ọjà. Adé gangan, adé Aládìkún ọlọ́jà lónìí.
Èbó ló sì gbé fún wọn gẹ́gẹ́ bí ìdánilọ́lá, wọ́n pé dájú onílẹ̀ ni.
Wọn ò mọ ẹlòmíì ní àsìkò ìgbà táwọn wí ju àgọ́ ọ̀já lọ ló jẹ́ kí wọ́n gbádé fún wọn. Táyé pé ayé ìgbà yídàyídà tí Aláàfin ti ń yí gbogbo nǹkan yìí ni, wọn ò ní mọ̀nà ọ̀dọ̀ alágọ̀ ọ̀jà, ibẹ̀ ni wọ́n pè wọ́n gbé lọ.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹja gbọ́n tí Wálé Gold sọ, ìyẹn Wálé Gold Ọbáfẹ́mi, òun náà máa sọ̀rọ̀ nínú kinní ọ̀hún, nínú èyí tí wọ́n fẹ́ fi fọ́nrán rẹ̀ hàn wá báyìí, níbi tó ti sọ wípé ìwà agbéraga pọ̀ ìyẹn fún Ọ̀wọ́adé, wípé ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́, níbi tó ti sọ̀rọ̀ nípa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Ọba Adéwọ̀lú Ládọjà àti ohun tó ṣẹlẹ̀ láàrin ọba Ọ̀wọ́adé nígbà náà àti gbogbo ohun tó fa gbogbo orúkèrúdò yìí. Ọmọ àkọrin ń bẹ o, ẹ̀já gbọ́n ti Wálé Gold.
Lórí ọ̀rọ̀ ọba Aláàfin tìlú Ọ̀yọ́ àti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú ọba Ládọjà Olúbàdàn ti ìlú Ìbàdàn, bá mi ò kẹ́ ẹ pẹ́ bí pẹ́pẹ́ ṣe pẹ́, kẹ́ ẹ dàgbà kẹ́ ẹ dògbó, kí rùkẹ̀rẹ̀ yóò dákínní o. Mo kí yín bá mi, ẹ̀yin àgbà náà lẹ pa á lówe, ẹni bọ́lúbàdàn bá ń wọ níkà, ó mọ ẹgbẹ́ bàbá ẹni tó ń ṣe òye. Ẹ wo ẹni kẹ́rú ó mọra ẹ̀ lẹ́rú, kí wọ̀fà ó mọra rẹ̀ ní wọ̀fà, kí jòyè ó ṣe yé ṣe bí ọba, ká bọ̀wọ̀ fẹ́ni tó jù wá lọ. Bá a bá ní ká wò ká túṣà, Aláàfin Ọ̀yọ́ ọba Ọ̀wọ́adé, ìdánilẹ́kọ̀ọ́ lórí ipò ọba ń rò pé wọ́n ṣe dáadáa fún wọn òye. Ń wo bá a bá sọ̀rọ̀ lórí ipò bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀ bá jọba náà, wọn ò ní kéèyàn má bọ̀wọ̀. Béèyàn bá bọ̀wọ̀ yóò jẹ́ kí onítọ̀hún kẹ́mi rẹ̀ ó gùn lórí àlééfà, yóò sì ní àwọn ọ̀rẹ́ kún ọ̀rẹ́, kì í ṣe pé ká wá ọ̀tá kún ọ̀tá. Bẹ́ẹ̀ bá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ dáadáa ń bẹ̀ ń bẹ́ẹ̀ bá wò dáadáa, ẹ rí wípé agbára ń gun ọba Ọ̀wọ́adé. Bẹ́ẹ̀ bá sì fẹ́ lo ipò, ẹ wo àwọn tẹ́ ẹ lo ipò lé lórí oyè, kì í ṣe àwọn ọba àwọn ọba ńláńlá tẹ́ ẹ fẹ́ ba lórí gbogbo wọn. Bẹ́ẹ̀ bá lẹ́ fẹ́ ba lórí gbogbo wọn, àwọn kan wà wọn ò ní gbà fún yín láyé ìgbàlódé tá a wà yìí. Ẹ̀yin náà bá wò ó, ọba Ọ̀wọ́adé, gbogbo ibi tẹ́ ń lọ káàkiri bíi kí ẹ̀tẹ́ àbùkù kí nǹkan kan bá ń kó ṣẹlẹ̀ ńbẹ̀ náà ní oyè, kò yẹ kó rí bẹ́ẹ̀. Inú mi ò dùn sí i, ọba Ọ̀wọ́adé. Ẹ dákun, bẹ́ẹ̀ bá dóde, ẹ pọ́n àwọn ọba bíi tiyín, ẹ pọ́n wọn lé, ẹ bọ̀wọ̀ fún wọn. Bẹ́ẹ̀ bá tẹ̀ wá fipò jù wọ́n lọ, ọjọ́ orí wa ń kọ́ o.
Ṣé gbogbo àwọn tẹ́ ẹ fipò jùlọ yìí náà lẹ jùlọ lọ́jọ́ orí ni òye? Ẹ̀rọ ní Ifẹ̀ bí ṣe ń ṣe ni. Ó bọ̀wọ̀ fáwọn ọba àtẹ̀yí tí ò tó gan lọ́jọ́ orí àtẹ̀yí tó jùlọ, gbogbo wọn pátá ló bọ̀wọ̀ fún. Kódà gọ́ngbà tó ọba Adéyẹyè Ọ̀nìrìṣà tó dórí ipò, ó lọ bá Aláàfin Ọ̀yọ́. Ohun tí ò ṣẹlẹ̀ rí, ó tẹríba fún, ó kí gẹ́gẹ́ bí bàbá. Ọ̀tọ̀ nípò, ọ̀tọ̀ lọ́jọ́ orí. Bá a bá ní ká tẹ̀lé ipò, bẹ́ẹ̀ bá ń tẹ̀lé ipò yìí, bóyá lẹ́ẹ̀rọ̀bà ẹyọ kan fi bá ṣe o. Bẹ́ẹ̀ bá ń tẹ̀lé ipò yìí, tẹ̀ ń wo orí àpèrè tẹ́ ẹ wà yìí, tẹ̀ ń tẹ̀lé ìtàn tó ti kọjá, ìtàn tó jẹ́ pé bá a bá ní ká kanú ẹrú, inú ẹrú á bàjẹ́. Àwọn ìbéèrè kan tí mo béèrè, àwọn èèyàn ò lè dáhùn rẹ̀, èébú ni wọ́n fi ń bú mi. Mo ní kẹ́ ẹ fi gbogbo àwọn nǹkan wọ̀nyí, ọba ìgbàlódé ni yín, ẹ wá gbéra yín padà sí ìgbàlódé. Ọba tó bá ọmọdé ṣe, tó bá gbà ṣe, kẹ́yìn náà lè rọ́nà lọ òye. Àmọ́ ńgbà tẹ́ ẹ dórí ipò, agbára ń gùn yín, ọba Ọ̀wọ́adé, ẹ kágbára ẹlẹ̀ òye. Ẹ bá àwọn èèyàn ṣe, ẹ bá àwọn ọba tó ṣe, àwọn first class ọba bíi tiyín, ẹ bá wọn ṣe. N ò ní ẹ̀ ń sọ láàfin Ọ̀yọ́, n ò sọ pé ẹ̀ sọ lórí ọba Ọ̀yọ́ àbí bóun lẹ bẹ ṣe pera yín. Àmọ́ ṣá, ẹ kágbára lẹ̀, ẹ bá àwọn èèyàn, ẹ bá àwọn ọba ṣe, ẹ bọ́mọdé ṣe, ẹ fi pò lẹ̀. Gbogbo èèyàn ló mọ̀ pé Aláàfin Ọ̀yọ́ ìṣe ẹgbẹ́ bàbá ọba àwọn kan. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, bẹ́ẹ̀ bá ní kẹ́ ẹ lo ipò, ẹ tẹ àwọn kan mọ́lẹ̀, wọn ò sì ní gbà, wọ́n ó bójú yín jẹ́. Kì í ṣe bí Ìbàdàn. Ẹ bá wo ohun tí ń ṣẹlẹ̀ gangan lágbègbè tá a wà lásìkò tá a wà yìí, ọba Ọ̀wọ́adé, ẹ dákun, ẹ ṣe ẹ̀dẹ́ẹ̀dẹ́ mìràwó, ẹ lo ipò yín kẹ́ ẹ fi bá àwọn lọ́balọ́ba, ẹ gbéra yín wálẹ̀. Àrífín tẹ̀ ń wò ó, èèyàn náà ní fọwọ́ ara rẹ̀ fà á. Àbùkù tẹ̀ ń wò, èèyàn ní fọwọ́ ara rẹ̀ fà á. Ọba tí ò fábùkù yóò pọ́n àwọn ọba ẹgbẹ́ rẹ̀ lé. Kódà gan, ẹni tẹ́ ẹ bá lórí àpèrè tó ti ń bẹ lórí àpèrè bíi 20 ọdún, bíi 30 ọdún, ẹ̀yin náà ó bọ̀wọ̀ fún un. Pàápàá jùlọ ọjọ́ orí náà, ọjọ́ orí náà làgbà náà, ipò kọ́ làgbà, ọjọ́ orí làgbà gangan. Ohun tó ọba Olúbàdàn rí, ohun tójú rẹ̀ rí, ṣé ká sọ ńgbà tó jẹ gómìnà ni, àbí ńgbà tó tí wọ́n ń ṣe olóṣèlú ni wọ́n mọ tí wọ́n pè lóṣèlú. Gbogbo tí ń tẹ̀ ń wí yìí, ọba Ládọjà kàwé, gbogbo nǹkan pátá ló ní òye. Kì í ṣe pé wọ́n kàn mú èèyàn kan wá látòrí ibì kan, wọ́n wá ní kó wá jọba. Ọba Ìbàdàn, mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, Olúbàdàn bá ń wọ níkà, ó mọ ẹgbẹ́ bàbá ẹni tí ń ṣe òye. Olúbàdàn ti ìlú Ìbàdàn, ọba Ládọjà, bẹ́ẹ̀ bá wo bàbá Ládọjà, kò déédéé dórí àpèrè. Kì í ṣe pé wọ́n kàn mú wọn bìkan, wọ́n fi wọ́n sórí àpèrè, wọ́n tò ní. Bàbá lajú, bàbá kàwé, bàbá jẹ gómìnà kó tó di pé ó tún wá tò sí ibi tó yẹ kó tò sí gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹ lólúbàdàn. Bàbá wá dórí àpèrè pẹ̀lú sùúrù ló fi dórí àpèrè. Ó sì dórí àpèrè tán, ó mẹ̀tọ́, ó yẹ wọ́n. Gbogbo tí wọ́n ṣe pátá ni wọ́n ṣe, gbogbo ìdánilẹ́kọ̀ọ́ ni bàbá mọ̀ dáadáa, kò sì jẹ́ fi orí sun Ifẹ̀ kó fi wọ́lẹ̀. Bàbá mọ̀ tá à ń wí yìí. Ẹ dákun, ẹ̀yin ọba Ọ̀wọ́adé, gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, bẹ́ẹ̀ bá ń rí mi, bẹ́ẹ̀ bá ń bú mi, èébú tẹ̀ ń bú mi ìkọlà. Ìdánilẹ́kọ̀ọ́ ṣe pàtàkì. Ó dàbí pé gbogbo ìgbà tí wọ́n fi ọba Ọ̀wọ́adé, ńgbà tí wọ́n fi wọ́n joyè ọba, wọn ò fún wọn láwọn ìdánilẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń hùwà láàrin àwùjọ. Wọ́n bá sì fún wọn, ó kù díẹ̀ káàtó. Ẹ mọ́ gbé ẹ̀wù ìgbéraga wọ̀, ìgbéraga ìgbérasọ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ bá fẹ́ kí ọba, bẹ́ẹ̀ bá lè náwó, ẹ fi ìrùkẹ̀rẹ̀ ẹ fi kí wọn, wọ́n sì dá yín lóhùn. Àpèrè Aláàfin Ọ̀yọ́, àpèrè ńlá ni lóòótọ́, àwa náà mọ̀. Àmọ́ bẹ́ẹ̀ bá fọgbọ́n sí i, kábíyèsí, ẹ mọ́ wọ́yọ̀ lẹ̀ mọ́. Gbogbo àwọn ọba tó yẹ kẹ́ ẹ bá ṣe yìí náà, wọ́n padà kẹ̀yìn sí yín ìbẹ́ bá ṣe báyìí lọ. Àwọn wo lẹ́wàá bá tò? Àwọn wo lẹ́wàá bá ṣe oyè? Ṣe wà ní lọ sóde àwọn lọ́balọ́ba mọ́ oyè? Ẹ sì mọ̀ pé ẹ fẹ́ sọ̀rọ̀ láwùjọ, àwọn wo ni ó tẹ̀lé yín? Gẹ́gẹ́ bí àṣà àwọn òwe bàbá wa, wọ́n ní wọn ò fẹ́ nílùú ọ̀ǹdarin, ta ni ó bá ọ gbé láyé òde òní?
Gbogbo nǹkan wọ̀nyí ló yẹ kẹ́ ẹ mú mọ́, ẹ mú mọ́, ẹ lo ọgbọ́n pé ẹ kàwé, ẹgbọ́n ìgbàlódé, ọgbọ́n pé civilization kẹ́ ẹ mú mọ́. Ẹ má wo ipò tẹ́ ẹ ti táwọn bàbá wa ti lò sẹ́yìn, ọ̀làjú ti dé. Ẹ bá wálẹ̀ nígbà àwọn ọba tó kù náà ò ní wọ́n lẹ́kọ̀rọ̀ fún yín. Gbogbo tẹ́ ẹ bá ń fẹ́ yìí náà, àwọn kódà gan bẹ́ẹ̀ bá mìíràn wọn gan, wọ́n wojú yín, wọ́n sì sọ̀rọ̀ sí yín. Ẹ dákun, ọba Ọ̀wọ́adé, ẹ gbéra yín wálẹ̀ òye. N ò ní nǹkan míì tí mo fẹ́ sọ. Mo sì mọ̀ pé ohun tí mo sọ yìí náà, àwọn Ọ̀yọ́ èèbó àtìpì náà ni wọ́n tún padà wá. Àwọn ò ní rí wípé àtúnṣe kan ń bẹ ń bẹ tó yẹ kó bá àwọn ṣe, kó olú Aláàfin Ọ̀yọ́ ó ṣe. Ẹ dákun, ọba Ọ̀wọ́adé, kò tẹ́ mi lọ́rùn náà, àmọ́ àá ṣàtúnṣe bẹ̀ ni. Ó bá sì jẹ́ ó ní àwọn orò kan tó yẹ kẹ́ ẹ ṣe, àwọn àjò tó yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ ṣe, ẹ dákun, Aláàfin Ọ̀yọ́, ẹ lọ ṣe é. Àkókò joyè ó sì kẹ́ ẹ joyè kẹnu yóò tó lù lọ òye. Bẹ́ẹ̀ ṣe joyè yìí náà, ọmọdé lẹ fi jẹ́ kẹ́ ẹ lè fàgbà ló ó ti yẹ kó tọ́nù òye kábíyèsí. Bá mi Ládọjà, ẹ kú sùúrù, ẹ dákun, ẹ má bínú o. Ẹ̀yin ọmọ Ìbàdàn látòkè délẹ̀, ẹ dákun, ẹ fọwọ́ wọ́nú. Àìmọ̀kan mọ̀kan náà ni ẹ̀yin náà mọ̀ pé àṣìṣe ò kọ́gbọ́n, àṣìṣe ò bàgbà, àṣìṣe ò jẹ́ pé mo mọ̀ wá hù. Kò sígbà téèyàn lè ṣàṣìṣe, béèyàn bá sì ṣàṣìṣe náà, á dáríjì náà nù òye. Gbogbo tó wù kó dé, kì í ṣe pé ọba Ọ̀wọ́adé náà fẹ́ dìídì bí ẹ̀yẹ Olúbàdàn, bí kì í ṣe wípé báwọn ṣe mọ tí wọ́n ṣe ni wọn ò yé, kì í ṣe pé wọ́n fi ṣèkà. Ẹ dákun, gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ̀yin náà wò ó, ẹ wá fi dí nínú dáadáa táwọn bàbá wa Aláàfin Ọ̀yọ́ tó gbèsè ti ṣe síbàdàn, ẹ wá fi yá lára Aláàfin Ọ̀yọ́ ọba Ọ̀wọ́adé tí ń bẹ ń bẹ yìí. Ẹ dákun o, ẹ wo, èmi mọ̀ pé ẹ bù mi, àmọ́ èbú yín ò da nǹkan kan lára mi. Mo ti sọ ilé iná lágbára lọ́hàn aláwùrà bí n ó tún sọ míì láyọ̀ àtàlàáfíà látún pàdé. Bá mi ọba Ládọjà, mo kí yín pé ẹ kú ìgbìyànjú. Ń wo, mo mọ̀ pé ẹ mòye, ẹ sì mọ gbogbo nǹkan tó tọ́ bó ti yẹ. Ẹ wò, ẹ pẹ́ bolúgbogbo ti ń gbó, ẹ pẹ́ bí owó ṣe ń pẹ́ lágbẹ̀dẹ, ìrùkẹ̀rẹ̀ yín á dọ̀kínní o. Ẹ wò, ẹ dàgbà, ẹ dògbó, ojú ò wá ní tìyẹn, ẹ wá ní dàgbà rádaràda òjè yóò jù ú ṣe fún gbogbo wa o. Ẹ ṣeun. Kí ni lájorí ohun tá ó ṣe tá ó jẹ̀bi lé lórí? Ohun tá mọ̀ lé èèwọ̀, ẹja yẹra fún. Àṣìṣe nìkan la mọ̀ pé kò kọ́gbọ́n. Àṣìṣe nìkan la mọ̀ o pé kò kọ́gbọ́n o. Ohun tá mọ̀ lé èèwọ̀, ẹ̀jẹ̀ á yẹra fún. Bó pẹ́ títí, bó pẹ́ bóyá o, èèwọ̀ àgbèjà ara rẹ̀ o, èèwọ̀ àgbèjà ara rẹ̀ o. Ohun tá mọ̀ léèwọ̀, ẹ jẹ́ á yẹra fún. Ẹ̀yin èèyàn mi káàkiri gbogbo àgbáyé, orin tí mo kọ yìí, orin àwọn ANTP kan nílùú Ìkòròdú ní Òjè àti Tampan. Olóògbé Olúkáyọ̀dé Ṣóyọ̀ǹbọ̀ ló kọrin yìí. Ìdí tí mo fi fẹ́ràn orin yìí ni pé ó ní àṣìṣe kò kọ́gbọ́n, àṣìṣe kò kan àgbà. Mo gọ̀ ò sí ń bẹ̀ o, mo dàgbà ò sí ń bẹ̀, ẹnikẹ́ni ló lè ṣe àṣìṣe. Ṣùgbọ́n ohun tá a bá mọ̀ léèwọ̀, ẹja yẹra fún un.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ni ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò. Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò òye lẹ́kọ̀ọ́ ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹwà kan fìdílé àbíkẹ́ fìdílé kan, alẹ́ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.